Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Na mama na boy la bí, it is a boy la bí, boy boy born boy la bí. A sì máa wọ blue yẹn lọ títí di ọjọ́. Kí ló dé? Ṣó lè lówó nǹkan tó ń ṣe? Títí di ọjọ́ Thursday a máa tó ṣe kí ni, a máa change colour sí colour Ìyá Ìbàdàn gangan, but lọ́wọ́lọ́wọ́ báyìí it's a boy. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni mo bá yín. Hope you people don't miss me too much. I miss you, every one of you. Welcome on board, welcome on board. Ẹ bá mi share, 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 ẹ share, ẹ share, ẹ share. Gbogbo ẹ̀yin ti TikTok, ẹ bá mi pèrò. Àwọn tó fẹ́ rajà ni mo fẹ́ o, mi ò ṣe TikTokers oní TikTok o. Na clothes, ìborùn, jewelries, wristwatch, that is what Ìyá Ìbàdàn is selling. Yes o. Sister Adenike Adéwùnmí, mo kí yín. Sabuki, mo kí yín. Ọládélé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì. Sister Fúnmiláyọ̀ Àánú Olúwa, mo kí yín, ẹ káàbọ̀. Olúwa Ṣọlá Bòmí, my lovely sister, how you doing? Good evening everyone. Mo tún ti gbé dé, mo tún ti gbé dé. Mo ní mo tún ti ru àwọn h ṣé ẹ ti rí láti ilẹ̀. Mo ṣe fẹ́ máa unlock, ṣé unlock ni àbí kí lẹ máa ń pè, unbox wọn ni, ká máa já wọn package ni mo fẹ́ máa ṣe. Ẹ̀yin náà kúkú mọ̀ pé mi ìkàwé, àìkàwé jẹ mí ń yà, ṣùgbọ́n mo ka gbọ́n orí, mo dẹ̀ mo owó kà. I love money too much. Yes, àbúrò mi kan máa sọ pé, "Ah, àǹtí mi Àjọkẹ́, owó yìí náà ni ẹ love owó tí kò ní dáfẹ́ tí ò bá like owó. Lẹ́yìn owó, owó ni. Lẹ́yìn bàbá God, owó ló tún kàn. Tó bá bímọ tí ò sówó, báwo ló ṣe fẹ́ tọ́ wọn? Ọmọ ọmọ adọmọ ọlọ́mọ ni. Tó bá níyàwó tí ò lówó, ọmọ àdìyàwó níyàwó ni. Ẹ tí wọ́n máa gbọ́kú ẹ lọ finally ni. Wọ́n á fowó oppress ẹ pa, wọ́n á gbà, wọ́n á fi ṣomi ṣàn ẹ́ lójú. Owó ni. Ọlọ́run máa fowó kẹ́yìn lọ́wọ́ gbogbo wa lágbára Ọlọ́run. Má jẹ́ awówó tì, má jẹ́ wá láàfin ara tì lágbára Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba ọba èní, ọba àná, ọba ọlá, ọba tí ó máa bẹ tí nǹkan kò bá sí mọ́, ọba tó mọ wá, tó mọ wá, tó ti mọ̀ nǹkan tá a fẹ́ jẹ́, ọba tó ṣọ́ wa, tó ṣọ́ wa di wákàtí àti àsìkò yìí. Ọlọ́run náà la fọpẹ́ fún. Ọlọ́run má ṣàgbọ́pẹ́ ẹnì kankan wa. Ẹnu ọpẹ́ wa má jẹ́ ó kan, ẹnu ọpẹ́ wa má jẹ́ ó kan, ẹnu ọpẹ́ má jẹ́ ó kan. Níbi tá a rokun oore sí, tá a rokun oore sí, Ọlọ́run má ṣàṣọre fún wa ń bẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, Ọlọ́run má ṣàdáríjì wa. Àsọpẹ́ astagafurula, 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 ẹnà gàfúrú rọ̀hìn. Ọlọ́run má ṣàforí ẹ̀ṣẹ̀ oníkálukú jì wá o. Lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run má ṣàfàánú gbọ́ títí wa. Kí ló ṣẹlẹ̀ gangan? Má ṣàfàánú gbọ́ wa o. Ọlọ́run ṣílẹ̀kùn àánú fún wa o. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, jẹ́ ká ráàánú gbà, àánú lọ́wọ́ ọkùnrin. Àánú ló ṣèdìdí gbogbo ohun gbogbo. Kò sí bó ṣe lè le tó, tọ́lọ́run bá ti ṣílẹ̀kùn àánú fún ẹ, ó ṣì nìyẹn. Ilẹ̀kùn àánú tẹ̀dá kan ò lè tì. Ọlọ́run má ṣàṣìkórí kankan wa. Làláòlà wàlá kúwátà ilá bìlà ilẹ̀ zin. Mo tún ti gbede lálẹ́ yìí, bá ń gbọ́ ó gbede ìṣègájú. Sáré máa bá mi play ọmọ mi tí mo love yẹn, Màláyé. Ó gbede ìṣègájú. Mo lọ́mọ ò lè é, wọ́n ṣe tèmi é, eléré ńlá ni màlá o é. Ṣé ọmọ ni mo wọ̀ yìí? Owó tó bá tí ṣé ń fi wọ̀n ókè ó wà lórí fóònù tá a fi ń ṣe TikTok. Ṣé ọmọ? Yes. Ẹ̀yin olólùfẹ́ mi o, èmi appreciate o. Ẹ̀yin olólùfẹ́ mi, èmi appreciate o. Aṣọ tí Salis Michael kì í máa fẹ̀jẹ̀ sí o. Make sense o. Ó ní method o. Orin sílẹ̀. Aṣọ Ìyá Ìbàdàn ó ta lára, ó ta lẹ́nu, ó dùn bàjẹ́. Ó yà ń dà. Sísọ́ọ̀sì mi dẹ̀ máa gé ń dà. Ó yá. Olólùfẹ́ mi o, èmi appreciate o. Aṣọ títà is my calling pẹ̀lú jewelries ló jẹ́ kí n máa fẹ̀jẹ̀ sí sense o. Ó ní method o. Ó dá lára gan, tẹ̀gàn kọ́ o. Òun ìwọ kèké. Ògèdè ìṣègájù. Yéé! Ìyá Ìbàdàn yá ijú ẹ̀dà. Àwọn dà. Ó yá, já kúrò. Yéé! Yéé! Yéé!
Tó bá sì fẹ́ràn ìyàwó Wàsíù, ó yá, tó bá sì fẹ́ràn ìyàwó Wàsíù Àyìndé, àti ìyáálé àti ìyàwó ló wọ aṣọ yìí. Colour ìyáálé lélẹ́yìí, green ní colour ìyàwó. Tó bá fẹ́ rà ń bẹ̀ ni o. Colour ìyáálé lélẹ́yìí, yes, colour ìyàwó máa mú jáde lónìí. Bàbá àgbàdo ẹ lórí yìí o. Aṣọ títà ni mo fi jọ́gà pẹ̀lú jewelries. Ẹ wò ṣé ọmọ ẹ wò lórí ẹ̀yọ́ o. Alárì ní bàbá aṣọ o, bàbá ìlẹ̀kẹ̀ o. Jẹ fún ní tiwọn, jẹ fún one bundle. Ẹ one bundle. Ọmọ tó bundle green ni wọ́n kọ́. Ẹyọ ẹyọ kúrò, ẹyọ kúrò, ẹyọ kúrò, ẹyọ kúrò. Ìkànnà bí kò máa ṣe o, ọ̀pá márùn-ún 100,000. Ẹ wo ẹrakẹ́ tó gé o. Ẹ kò má jọ sí àbí kẹ́ gbé bọ́ọ̀lù kan fún ọkẹ́ yọ yẹn kẹ́ tí tó wà lẹ́tẹ̀ẹ́ tẹ́lẹ̀ kúrò. Colour mi gangan rè bọ̀ tí mi lè wọ colour yìí jọ Thursday, blue ni máa wọ̀. Kò sí party o. Kò sí party o. Àwọn ọlọ́run ò ṣe party o. Ọlọ́run ò ṣe party. Ó ní no party. Ẹ́ ẹ jẹ́ mo fẹ́ jó díẹ̀. À ń ṣèkó mọ lọ́wọ́ ọ̀sẹ̀ kó mọ́ láwa yìí. Ẹ́ a ṣe party, ẹ má ganu rárá. Kálukú ló mi ṣe tiẹ̀ ẹ́ tó tó dàbẹ́lẹ̀ ló mi ṣe tiẹ̀. Ó soft gan, ó rí ṣe bàjẹ́ bí oní 3 million ẹ̀ náà ṣe ṣe. Ẹ́ ká ní kò ṣe ṣe kó mọ tọ́ọ̀dé lè mo fẹ́ mú. Ẹ àbí colour mi. Blue wà, à blue rè. Blue máa wọ̀. Ẹ má lọ gbẹnu sí mic wá o. Kò sí party o.
Bí gbogbo fèrè bàbá àdàpọ̀ tó bá ń fún, ṣé bí bàbá ló bá dọ̀gá? Bí gbogbo egungun bàbá
Ṣé ó ti pé báyẹn? Kí ló ń wá bò báyẹn? Three colours ní colour wọn o. Eléyìí kò gbé bundle, eléyìí kò ẹ̀ green yẹn wá gbé bundle kan fún wọn. TikTokers, nọ́mbà mi nìyẹn lórí screen. Eléyìí mo máa rán torí ọmọ tá a bí ọkùnrin ni. Ṣẹ́tìrì ìdá ni kó máa wò wọ́n ṣe rí sí. Ó sì ẹ̀rí ẹ́ Bíbí mọ́mí Àjọkẹ́.
Ilé olówó ajá ajá
Kò fẹ́ràn gbogbo. Àǹtí Àbíkẹ́, ìyá Àbàdàn ní ká má ganu o. Àǹtí Àbíkẹ́, má ganu o. Ẹyẹlé ò gbọ́dọ̀ ṣe o. Wòmí oko, wòmí o, wòmí rodò, òṣèré kọlù nígboro.
Ọmọ ẹ̀ làtò egun. Kádàrá ò ṣe é
Lẹ́jọ́ ẹ gbọ́rọ̀ fún yín. Ọ̀sẹ̀ òsì ìjókòó.
Ẹni pé adájọ́
Wọ́n máa mú green yẹn wá. 5 years.
Adájọ́ òní ló là
Ní òní wà lọ́wọ́ ẹ̀.
10 years and 5 years.
5 years.
Paríparí ọ̀la ọba tí ò ṣe é.
Ah, ọmọ mi ló bímọ ma. Dọ́tà mi ló bímọ, dọ́tà mi, third born mi ló bímọ. Thursday ní némi, bọ́tà àdáná, kọ́mẹ́nì kankan máa lọ ganu débi. Àdáná, kò sí lórí dáńbé, àwọn tó ṣe kò mọ́ láwọn òṣìṣẹ́. Ló ń bọ̀ wá rí ẹ nígboro. Ẹ yẹ̀yẹ́ màmá mi gbà lọ́jọ́ ẹ̀rọ sí ní pẹ́. Ẹ máa fòrú eégún, kẹ́kẹ́ máa fẹ́ kọ́ ọ́. À ń jíjí ọlọ́mọlẹ̀. Ẹ́ Màláìka ṣàní èmi jẹ́. Wáyé ń pè mí o. Ojú kiri kù sẹ́yìn èyí tí ó bọ̀. Kù sẹ́yìn èyí tí ó bọ̀. Eléyìí tí rọ́pò ọkọ̀ ilé. Kọ́lọ̀ ìyàwó.
Tí ó máa rí.
Kọ́lọ̀ má jẹ́ Ẹ ní yọ̀ ṣubú, gbogbo ẹ̀yin tí yá Ìbàdàn.
ṣubú.
Ẹ ní yọ̀ ṣubú. Kọ́lọ̀ má jẹ́ mọ̀ ṣòro.
Everybody wá.
Níre níre lọ̀rọ̀ agbáyé. Sísá Dúpẹ́, mo kí yín o. Thank you, ma. Thank you, ma. Àmì ìyá mi, ìyá Fẹ́sítà kẹ́ṣẹ́ mà.
Ẹ̀sà bí àdúrà èèyàn mi. Ìbànújẹ́ kẹ́lẹ́ tóbi sílẹ̀ mọ́dọ̀ bàbá dé. Kọ́lọ́ má jẹ́ ọmọ ọ̀dọ́ yín. Ìyá kékeré owó ńlá sílẹ̀ mọ́dọ̀ bàbá ọgbọ́n. Tí mo tọrọ fún gbogbo máa gbà bàbá dálé.
Hello, ma.
Ìbànújẹ́ onílé mọ̀dọ́ yín.
Yes, ma, ra ma.
Kú ọmọ onílé mọ̀dọ́ yín. Kíṣẹ́ yín ó má ṣe bàjẹ́ ọlá.
Sálì wà.
Ìrànlọ́wọ́ Ọlọ́run bàbá dé.
Ó wà sùn lórí.
Gbogbo wa sílẹ̀ mọ́dọ̀ màláó. Ìfọ̀kànbalẹ̀ mà ní lọ́pọ̀lọpọ̀ àlàó. Tí mo tọrọ sílẹ̀.
À ń ṣe sales kó mọ́ ló mọ́ 155, 100,000. Yéè. Ọ̀gá pa mi ò bàbá ọgbọ́n o. Yéè, àwọn aṣọ ìta lẹ́nu o. Yéè. Ẹ́. Àǹtí mi Délé Olúyọrí, ẹ ṣé mà, Ọlọ́run fàdùn kárí.
Àwọn náà ṣe bẹ́ẹ̀ tún ní aláwa láyé ló àbàbàdé kọ́lọ́ má jẹ́ mọ̀ ṣubú.
Ṣé white yẹn? Ah, ó fine gan. Èyí tó bá gbé tán.
Ikú ọmọ, ikú aya.
I want this blue and green. I got the blue and green already. Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ ti ní méjèèjì.
Ọ̀rọ̀ ọkọ̀ wọ́n fẹsẹ̀ lọ́lá Ọlọ́run bàbá gbé. Gbogbo wa kó má ṣe mọ̀dọ́ yín aláyé ló àbàbàdé. Orí omi làwa.
Ẹ wọ àwọn ṣáńpì tí mo gbé jáde yóò ta lẹ́nu jù.
Ìrìn àjò wa ò ṣe bàbá dé kó má ṣe dàrú ẹ sábẹ́.
Ee.
Ìrìn àjò wa sílẹ̀ mọ́dọ̀ màlá ó kó má ṣe dàrú adá. Mo ní kó má ṣe dàrú ẹ sábẹ́. Nàìjíríà ò nílé bàjẹ́ Adéwálé. Nàìjíríà ò nílé bàjẹ́.
Àǹtí Bíọ́dún, àǹtí Dúpẹ́, kò come in white ni. But ẹ máa rí white and gold ṣáńpì go over àdóńgé lọ́wọ́.
Ibi àwa yìí lẹ́yìn ọjọ́ Sátọ̀dé 10 on the 10 October tàlà ó 2020 bàbá dé o. Bàbá.
Lẹ́nu. Ẹ́. Ẹ ti rí. Ó ta lẹ́nu, ẹ máa screenshot o. 80,000 ní ijó ọlọ́mọ sales là ń ṣe lọ́wọ́, 80,000. Ó pọ̀ ṣẹ́gbọ́. Ṣó gbà, ṣó gbọ́ jẹ́ńbẹ̀. Jẹ́ńbẹ̀. Àwọn ní jẹ́ńbẹ̀ tó tán orin wa, orin wa ẹ ó tọ́ sí. Ẹ wo white and gold shirt yìí. Ah, ó láti rí. Ó láti rí. Wọ́n ti kọ́kọ́ fẹ́ yí wálẹ̀, lọ́lọ́run bá yí sókè o. Mo ló lọ báyìí. White and gold bóyá báàgì ó bá dẹ̀. Ẹ́ Ọlọ́run tó bùkún wa. Mi ò tá 2 million o. Ṣe ti rí 100K péré? Rọ̀pá 10 kò ṣe kí ni kò san 180. Ọlọ́run tó yìí sókè o. Ẹ láti gbaná. Ẹ̀bù wa kù o. Ọlọ́run tó bùkún wa. Ìwà àkànní pé kò ṣeé ṣe. Ìgbà ìlọ́ àjọ àyà torí pé ṣẹ́ Ọlọ́run ni ẹ̀dá ẹ̀ má má tù o. Dúpẹ́ fọlọ́run. Òbójú mi jẹ́ o. Òbójú mi jẹ́. Owó aṣọ yìí pàjọ owó ẹ̀ lọ. Ẹgbàá kẹyẹ wò, ẹ rán yàn wá kó wá bá yín wò. Ó ṣe báyìí ń wà. Ayé yìí ní ó bá fújì jẹ́ o. Ẹ ti rí. Ló ti ń gbé wà no filter zone lọ́dún yìí ní Facebook já wa sí lọ́dún yìí. Ẹ ti rí. Lé ẹ́. Sùnlé sùnlé sùnlé.
Dékúnlé ìgbà tí ẹnu bẹ̀ àfọwọ́ kárí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹnu bẹ̀ o.
See the pink of it.
Ẹnu bẹ̀ àfọwọ́ kárí.
Yẹ́pà eléyìí bá dẹ̀. Ó bá dì. Ó ta lẹ́nu kú dànù.
Èèyàn tí ó bá dúpẹ́ fún èèyàn, èèyàn tó ṣòro fún kò lè dúpẹ́ fọlọ́run bàbá.
Bàdé wálé. Ẹ́ dúpẹ́ òfé nìyàn.
Ẹni tí ó bá Tí ó bá ti
Dúpẹ́ òfé nìyàn.
Onítọ̀hún ó bá lè dúpẹ́
Ọlọ́run bàbá Adéwálé. Ah, ó ta lẹ́nu bàjẹ́bàjẹ́. Ó bá dẹ̀.
Gbogbo èèyàn tó ń ṣe dáadáa nílé ayé mi o. Gbogbo èèyàn tó ń ṣe dáadáa láyé mi o.
Ó pọ̀, ó pọ̀. Sister Bọ́lá Ayọ̀adé, ó pọ̀, ó pọ̀ bàjẹ́.
Lẹ́kúnlé tó tún fún mi ládùúrà.
Maybe you have called the 5 years, just pass the 10 years. Yeah.
Òkè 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 sálẹ̀ ẹ̀fọ́ òun ó dà gbogbogbò.
Colour, burnt orange. Ó dùn délẹ̀ ni o. Eh? Hmm? Eh? Ẹ owó tí mo send fún bàbá Tyler pípẹ́. Yéé! Adékúnlé má já wọn kù rárá lẹ́kùn lọ.
Ilé ayé òsì nígbà ni wọ́n. Eré dáráyé sábà ti àkọ́kọ́. Pé kọ́ má jẹ́ kí máyé mọ́ lè kára. Èmi ò bá yọ ọwọ́ kó má bàa tèmi pa. Bí jẹ́ kí n tẹ pápọ́ṣẹ́ mi kò ṣeré.
Mo ń fáwọn kan WhatsApp.
Ọkọ̀rọ̀ náà wọn ò jábọ́. Èyí tó lọ fi ṣe nínú wọn ò jábọ́ o. Wọ́n lówó láyé wá àwọn ò fẹ́ kú. Wọ́n ní kó wá gbà lọ́wọ́ wọn, wọn ò
Wọn ò gbà mọ́ o. Ẹ́
Wọ́n láyé la fẹ́ jẹ́ àwùjẹ yá. Wọ́n lówó la fẹ́ bá àlùfáyọ́. Nǹkan lè ti fẹ́ pé mi ò sí wọn. Bóyá tẹ pámọ́ṣẹ́ mi kò ṣeré. Ìjà náà bí òkùnkùn ní ìgbọ̀nrọ̀. Ìjà náà bí òkùnkùn ní ìgbọ̀nrọ̀.
Ọmọ ladies.
Ìjà náà bí òkùnkùn ní ìgbọ̀nrọ̀. Ìjà náà bí òkùnkùn ní ìgbọ̀nrọ̀. Ó yọrí ìjọ pẹ̀lú ọ̀rọ̀. Pariwo yọrí ìjọ pẹ̀lú ọ̀rọ̀. Àyọrí ìjọ ta lọ. Wúlé mọ́nífà o, ìyẹ̀kú aláṣẹ o. Ó yọrí ìjọ pẹ̀lú ọ̀rọ̀. Pariwo yọrí ìjọ pẹ̀lú ọ̀rọ̀. Àyọrí ìjọ ta lọ. Ìlànà private.
Ó yá.
Àlàó máa ń gbà ó. Lágbèsè wa o, Àlàó mi sílẹ̀. Ìbàdàn àná.
Ẹ má bẹ̀rẹ̀ wá sí. Àwọn tí ó tó náà. Àjà ti bẹ̀rẹ̀ tó ti tó. Ìtajú yẹn náà tó. Ah, ṣé ẹ gbádùn jó mi exercise ni o.
Ìbàbá lóhùn lókè, Àlàó mi sílẹ̀.
Ẹ́.
Ìbàbá lóhùn lókè, bàbá rọ́ọ̀kì o, bàbá dáadáa o. Ìbà lóhùn lókè o, ìlàjẹ bá ké sí. Àwọn mímẹ́, àwọn náà ṣe bẹ̀bẹ̀, Àlàó máa ń gbà o. Wọ́n ní àkórí èmi wá Àlàó mi sílẹ̀ o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀, wọ́n ní dé máa ń gbà o. Láti jòkó lé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀, wọ́n ní dé ó sílẹ̀ o. Wẹ́rẹ́wẹ́rẹ́, àti wọ́n bẹ̀rẹ̀ báyìí.
Ṣẹ̀dámilọ́lá Àjọkẹ́, good evening, my darling sister.
Ẹ jẹ́ tọ́jú ara wa, ẹ jẹ́ tọ́jú ara wa, Àlàó máa ń gbà o.
Same voice. No more 150, 80,000.
Gbogbo yín